Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àgbà òṣèré pọ̀ o, if you just dey come, you miss. If you no know, Baba Suwe pack well. Sit down, make I give you gist. Ọba comedy o, one in town actor, ọkọ kẹ́kẹ́lẹ́ o. He's been a star, he's come so far o. Now it's not the time to leave Baba Suwe. Ẹ gbọ́ àdúrà sókè o, Baba Suwe need your help. Káyé má fa ìsàn pa kádàrádà o, orí adé má sùn dá o. Baba Suwe go rise again. Baba Suwe go stand again o. Baba Suwe go act again. Baba Suwe go dance again o. Na money you get, help Baba. If you sabi pray, gbóhùn sókè o. Baba Suwe must act again. Fẹ́nikẹ́ni tó bá ní pàjọ́ ṣèrànlọ́wọ́. Ṣèrànlọ́wọ́. Ìsìn máa lọ ti dé o. Finger on the beat.
This medium to dispel and to quell the rumor circulating. It's pretty unfortunate I have to still come out and do this again. Ẹ̀yin tẹ́ ń hùwà bàjẹ́ yẹn, tẹ́ ń lo Facebook àbí whatever, I really do not understand what you will gain in spreading rumors. It is not right. Knowing fully well the status of this person in question, ẹ̀ tún wá máa gbé rumor, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí ò tiẹ̀ wá sí òótọ́ nú ẹ̀. Please desist from it. Baba Suwe is alive, hale and healthy, and please stop doing this nonsense. I just spoke to him less than 2 minutes ago and he's doing fine. Wọ́n ní kí n ṣàdúrà fún yín kí n má sọ̀dà kejì, but mo yọ̀ǹda yín, ẹ má ṣe nǹkan tí ò dá mọ́, kò dáa, kò bójú mu, ẹ jọ̀ọ́. Yes, sir. That's the king of comedy, Baba Suwe. Ẹ káàbọ̀ yọ.
Ẹ káàbọ̀, ẹ lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o. Àwọn ọmọ yín náà là ń sọ̀rọ̀ yìí o, kọ́lọ́ máa gbóhùn lẹ́nu wa o.
All right, guys. That's Baba Suwe for you. Ẹ ṣe àgbẹ̀ bàbá ń dùn. Gbogbo ẹ̀ ṣe gbogbo ojú ara wọn. Ẹ̀kọ́ pọ́nù láì kílẹ̀ jẹ́.
Mo fi gbogbo ra pípa òun fi wá kọ́ òun ni. Mo fẹ́ fi ọbẹ̀ náà mi ṣe rí ni. Mo lọ sí pa kúlíkúlí àtọ̀ ògì papọ̀ mọ́ ṣẹ́ ẹ lọ.
Okay now.
Yeah.
All right, guys. Sir, on a legend. I want to key on a legend.
Legend.
Legend. Àgbà òṣèré. Tó ti pẹ́.
Mo ní ìgbé yàn sọ fún yàn.
Ẹ mọ̀.
Wọ́n ṣe ní ọmọ mi kì í ṣe jẹta.
Bẹ́ẹ̀ ni.
Mo ti lò mọ́dà 20 years in the story.
20 àbí 40. Ẹ ti lọ 40.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.